Come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Èyí ni wọ́n ṣe pẹ̀lú good intention, torí Naomi ọmọ omi ni. Then òun ló render bàbá ẹ̀ useless, so it's a damaging control. It's a very bad thing. Olúwa máa fìyà jẹ wọ́n. Gbogbo òkú àwọn ọmọ yẹn sìn, ó ti di. Then àwọn ìyá àwọn yẹn kẹ̀rí lábẹ́ Ìbàdàn. Mi ò mọ nǹkan tó ṣe wọ́n ní Ìbàdàn. Hunger. Then when you look at the book of First Samuel, Second Kings 6, Second Kings 6, Second Kings 7. Then when you look at the book of Genesis, Genesis 40, 41 and 42, and Genesis 47, that's about starvation and famine that made the people of Israel go to Egypt. Then when you look at Second Kings 6 and 7, how they were eating their own children, feeding on their own children that they gave birth to, and then how the Lord solved the problem. Nigeria did not know how to handle things. You know what I'm saying? We talk about Okotoko. Okotoko is still in existence. Then when you look at Obi, is a product of Okotoko. When the man was alive, that's Ojukwu was alive, they said he went to the shrine and make a vow that he will not leave APGA, he will not do this, he will not do that. So they gave him the APGA is the only party in Anambra. So by Ojukwu, the Igbo cherish their things. Then they gave him to rule Anambra through the vow and everything. So with that, my brother, why I said Nigeria did not know how to handle things. November, we share 2,000 plastic. Then in my birthday, 1,500. Then we went to their locations. We are not sharing the rice for them to know who gave it to them. But the people who put on the T-shirt, our shepherd is marking his birthday. And they are eating the rice in their presence in the bus stop there. So people collected it. So I'm not doing it for people to come and meet or to come to my church. It's just about giving, about the dúpẹ́, according to Psalm 40 and Psalm 41. So just to give thanks. And then the Bible said in Psalm 90, from 4 to 10, ó ní kọ́ wa láti lè máa ka iye ọjọ́ wa, ká lè fi ọkàn wa sípa ọgbọ́n. Èmi náà ti jẹ irú ẹ̀ rí nígbà tí ìyà ń jẹ mí. So mo lẹ̀dẹ̀ ti kúrò ń sìn, mo yẹ kí n lè rántí àwọn tàjọ ń jìyà. Ó dàbẹ̀ tó wà lẹ́wọ̀n. After 10 years tó release ẹ̀. Ó yẹ kó lè máa kájọ́kájọ́ lọ kí àwọn tó wà lẹ́wọ̀n tí wọ́n ti release. Bẹ́ẹ̀ kó fún àìnáà tó máa fún àwọn tó wà lẹ́wọ̀n ní ìkankan. Bọ́rọ̀ mi ṣe rí ni. Wọ́n ti tì mí mọ́lé tí ìdí mọ̀ rí. During time of Abacha, wọ́n ní mo bá ẹnìkan ta mọ́tò, pé mo jówó ẹ̀, mi ò lè jówó ẹ̀. Àlọ́gbówó yẹn wá látàbọ̀ òkúta àgbè fún wọn. Ó shock wọn. Then nínú cell ń bẹ̀, mo tún ṣìnà gbogbo àwọn tájọ tì mọ́lé bí wọ́n ṣe di ọmọ ìjọ Cele nìyẹn. Ṣé bó ṣe rí nìyẹn? Ó ní àmì wọ̀nyí yóò máa tẹ̀lé ẹ lọ. Àwọn Naomi, wọn ò ṣe tí wọn pẹ̀lú good intention. Èyí ni wọ́n ṣe pẹ̀lú good intention, torí Naomi ọmọ omi ni. Then òun ló render bàbá ẹ̀ useless. Ìyá yìí ló tẹ̀lé òun àti ìyá ẹ̀ ti jà ń sìn. Ó lóun kọ ọ ní kò lè kọ ọ ní wọ́n mọ ibi tó ń dì í sí. Then rice yẹn, a lè gbé ká lọ máa gbé sẹ́nu ọ̀nà lé àwọn èèyàn. Then mo tẹ̀lé gbé sórí website káwọn èèyàn sọ wọ́n drop account wọn síbẹ̀, kò dẹ̀ máa send 3,000 yẹn síbẹ̀ lóṣù yìí sí lọ́dún yìí. Àìmọye àwọn èèyàn tó ti send mi ní account ọdún, iye tí mo lágbára, iye tí mo lágbára. Wọn ò ní Muslim wà nù wọn, anybody ló wà nù, mi ò mọ ibi tó ń gbé. So bó ṣe yẹ kó rí nìyẹn. Ó ní nǹkan tí ọwọ́ ọ̀tún bá ṣe, that's why I said it's not biblical. Ó ní nǹkan tí ọwọ́ ọ̀tún bá ṣe, kọ́wọ́ òsì máa ṣe kúrẹ́. Look at the book of John 6. Ó ní ọmọ oní tí a ní nǹkan tó jọmọ́ bí oúnjẹ.
Ṣé bíbí tá a ti kọ́ náà nìyẹn? Jésù dẹ̀ sọ pé òkè wọn náà ní ẹja wẹ́wẹ́ àti àkàrà méjì ní wọ́n gbé wá. Dẹ́rù ní bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ó máa ń gbọ́ tèmi. Mo fẹ́ bọ́ àwọn people yìí ní sọ̀rí púpọ̀ ẹjọ́ sọ. So automatically wọn ọ̀nà lọ́hùn tí wọ́n ń display nǹkan tó ń sọ pé wọ́n jẹ́, wọn ò rí bẹ́ẹ̀. Wọ́n fi tó bá wo Isaiah 59, Isaiah 55 from 10, ó láwọn èèyàn wọ̀nyí fi ẹnu wọn súnmọ́ mi, ṣùgbọ́n ọkàn wọn jẹ́ kí ni ó jìnnà sí mi. Then Isaiah 40, ó ní dájúdájú ẹranko ní èèyàn. Ó ní láti dúró di December kò tó fáláìní ní nǹkan. Ó ní láti dúró di December kò lọ pín rice ní Abuja, kò lọ pín rice ní Okija. Ó ní ìdí ẹ̀, ó ní ìdí ẹ̀. Ó lè sọ fún ní rice, ó lè rice ẹ̀tọ́dọ̀ àwọn ní rice, wọ́n lọ máa fáwọn people yẹn pé Monday o, àwọn tó wà ní street báyìí kan wá, Tuesday o, wọ́n wà lẹ́nu ọ̀nà lé wọn, àmà kọjá ń bẹ̀ o. Ṣé bí Donald Trump fi gift ra ìbò, àwọn yẹn lọ church tó ń ba lẹ́nu ọ̀nà lé wọn ni. Òun ló fọ́ pẹ̀lú nǹkan tó fi ra ìbò tó lò láti, but àwọn èèyàn ò ṣubú. Ó dẹ̀ tún sign ní paper pé kán vote for me. Kò sí anybody tó stampede, kò sẹ́ni tó kú, but tí wọ́n yóò ṣe good intention. Níbo ni Naomi ti ṣiṣẹ́? Company wọ́n ló ti ṣiṣẹ́ rí ní Nàìjíríà? Tó wọ́n kí lọ́jọ́ orí ẹ̀ lẹ́yìn, kí ló ń bá kiri, kí ló ń bá ká, kí ló fẹ́ jà? Ṣe kó rí ti Joshua Tèmítọ́pẹ́, a whole bus ló kún lẹ́jìgbò ọ̀plọ̀m. Lẹ́yìn ìyẹn gbàdúrà tó máa pàdé kejì, ó lo àbúrò, ó lo ìyá ẹ̀. Lẹ́yìn ìgbà tó wá tó lo àwọn tó wá láti South Africa, ojú wa náà ni. Jẹ́nì bí Yomi ó ṣe bẹ́ẹ̀ náà ni wọ́n rí tó lòun sáré kọ́ church. Kí ló fẹ́ ṣe ní yọ ọwọ́ rí? Ó ṣe ṣe lọ́dọ̀ ẹni Rivers ń bẹ̀, ilé wo pa àwọn lọ́wọ́ lórí íńtánẹ̀tì tó wà ń bẹ̀. So àwọn ọmọ yẹn lẹ́yìn Babangida ló bẹ̀rẹ̀. Babangida kó gbogbo àwọn young army officer nígbà táwọn àjẹ́ ti promise ẹ̀ kó lè di civilian president, wọ́n lọ plug mú sí Èjìgbò àrórí ẹ̀. So automatically gbogbo kíní wọ̀nyí ò rí bẹ́ẹ̀, àbí kò yẹ? Ó lè ní kí tírélà ó tún easy kí tírélà wá sádùúgbò wa yìí, kó lè máa rìn lọ, ká máa fáwọn èèyàn tàpàdé lọ́nà níṣu, ká dẹ̀ máa rìn lọ, ká dẹ̀ máa fún wọn, ká dẹ̀ máa fún wọn, kójú yẹn lọ. Wọn ní láti mọ ibi tó ti wá. Nàìjíríà mọ̀ kàn ṣe eye service ní ká lè rí mi, ká lè rí mi, ká lè rí mi ti pọ̀ jù. Show off náà ni lórí ọ̀ní tó lòun ṣe resort káàkiri. Resort kọ́ la ní ìdí, lọ ṣe mechanized farming, helicopter wà ń bẹ̀, everything wà ń bẹ̀. So lẹ́yìn tó bá ti ṣe yẹn tán, ogun ti ṣẹ́. You know what I'm saying? Those are the things what we needed. Okay, èèyàn kan ló mú juice yìí wá, I'm feeling thirsty. Òun ló ṣe mo ránṣẹ́ sí ó jẹ́ kórè mi màá mú. So èmi náà ti ṣoore lọ́jọ́ bá dé mi nínú ẹ̀ náà lọ. Ẹni tó bá ti ṣàánú, ara àánú gbà. Kí ni wọ́n yí ò lé? Nàìjíríà ló gbé gbogbo ẹ̀ gidigidi gidigidi. Níbo ni Naomi ti ṣiṣẹ́? School wo ló ti graduate? Yàtọ̀ sí ọmú àti nǹkan tó wà lábẹ́ta fún tí wọ́n ń tà kiri. Lẹ́kí ló ti kù? Níbo ló ti rọ́pò ọlọ́ta ló kọ́ lọ́gbọ́n? Níbo ló ti kọ́ gbọ́n? Lẹ́kí ló ti kù? Níbo ló ti rọ́pò ọlọ́ta ló kọ́ lọ́gbọ́n? Níbo ló ti kọ́ gbọ́n? Àbí kò yẹ? Ṣe gbogbo wọn yẹn, kò sẹ́ni tó ránṣẹ́ wọ́n ti àṣírí sì máa tú, àṣírí sì máa tú. Ọlọ́run ò ṣe kò kí ń léèyàn kó tó báyàn. Psalm 34, Psalm 37, then Isaiah, Psalm 55, then Psalm Isaiah 1 from verse 18 to 20. Ó sọ bẹ́ẹ̀. Gbogbo nǹkan táwọn Nàìjíríà ń ṣe kó time COVID tí wọ́n lọ ń kó oúnjẹ pamọ́ káàkiri ló fẹ́ fi ṣe election. Nǹkan tí ìjọba kó fún wa pé ẹ lọ fáwọn èèyàn, òun náà lọ lu kábíyèsí pamọ́ lé lọ́jọ́ nǹkan gbé kó sí lọ́jọ́ gbé gbogbo ẹ̀ lọ. Àtìgbà ẹni kábíyèsí ti fọ́ lójú tó ti wà mẹ́ẹ̀. Kábíyèsí Èkó is doing the wrong thing. Lọ ṣe bí àìmọye gbàtíkà ẹlẹ́ṣẹ̀ náà máa ń ṣàánú lẹ́ẹ̀kan náà. Gbàjàbíàmílà, ọmọ yàrá tó ra mọ́tò fún ní Sùúrùlérè àti everything ni kò ṣáà pariwo, àwọn náà ṣàánú. Lẹ́yìn nígbà tó tún yá lọ́jọ́ ìran Ọbaṣá, ṣe bọ́báṣá ti pín búrẹ́dì ₦2 fáwọn èèyàn rí pé fẹ́ wọlé padà, àwọn èèyàn gbà á lọ́wọ́ ẹ̀ on that stampede. That's it. Àìmọye ìgbà tí Tinubu ti ṣe kan lẹ́kọ̀ọ́ mi, kò sẹ́ni tó kù. Bẹ́ẹ̀ náà ṣe lábẹ́òkúta sometimes ago. So it's a damaging control, it's a very bad thing. Olúwa máa fìyà jẹ wọ́n. Gbogbo òkú àwọn ọmọ yẹn sìn Ó ti di then àwọn ìyá wọn yẹn kẹ̀rí lábẹ́ Ìbàdàn. Mi ò mọ nǹkan tó ṣe wọ́n ní Ìbàdàn. Wọ́n like nǹkan ọ̀fẹ́ jù, wọ́n lólè, wọ́n like nǹkan ọ̀fẹ́, wọ́n like ojú kòkòrò, wọ́n dẹ̀ like ìdúkùdù wọ̀bí á pọ̀ jù. Ìbàdàn ló máa jí ẹnì kan ní òṣègbè síbẹ̀ ń wọ́n mọ ibi tí wọ́n gbé sí fún wọn. Ò lè gbẹ́rú rice lọ sóde ayé, wọn ò ní gbà á, wọn ò ní gbà á, because wọ́n máa try láti pé níbo ló ti ń bọ̀, kí ló dé ló fẹ́ fún ọ. Bí mo ṣe wà yìí, mi ò lè ṣe làwùlàwù nílùú tí wọ́n ti bí mi o, torí àwọn mate mi wà ń bẹ̀, but àwọn eléyìí ò ní mate, wọ́n ti lose bearing wọn, that's it. Ṣé báàbúrò mi kan ṣe òkú ìyá ẹ̀, Ṣẹ̀yìndé Fàdénì, ó ṣe nílùú wa, ó kọ́ hall, ó ní hall tó wà ń bẹ̀ ti darúgbó, ó dẹ̀ fáwọn èèyàn tó lọ sí bí Mẹ́kà, kò sẹ́ni tó kú. Nobody was stampeded, nobody, no, everybody was fine. So àwọn ni wọ́n ṣe wẹ̀ pẹ̀lú bad intention, bad intention. Orúkọ tó ṣe fún Joseph, Genesis 37, 38, 39, 40. Wọ́n ní ẹ jẹ́ ká mú kí apá kí àlá ẹ̀ kó lè ṣe kí ni nǹkan tó lọ́wọ́ fún yàn, àwọn ò mọ̀ pé kò lè last. John 3:27, ó léèyàn kó lè róhùn gbà bí kò ṣe pé àfúnlátọ̀ ọ̀run. Ṣe bó ṣe rí nìyẹn sá. Nígbà tí Sàràkí kọ́ wà láyé, òun ló ń wẹ̀ sínú bàsíà tó máa fi oúnjẹ fáwọn ará Kwara. Orí nǹkan tó ṣẹlẹ̀ sí ìdílé Sàràkí, tọmọtọmọ àti everything, wọn ò jẹ́ èèyàn dọ̀la. Then ọ̀tí tó ń wọlé yẹn palẹ̀ ní Kwara fi rójú. Kwara is more settled than when Sàràkí was alive. Ara làwùlàwù náà lọ́mọ ẹ̀ ṣe ń sìn, ó lọ́n fẹ́ ṣe president lórí dání, they cannot. So bó ṣe rí nìyẹn.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.
Mi ni Olúwa tí ń gbéyàn sẹ́yìn ẹṣin, èmi náà máa tún rọ̀yàn lóyè láti rìn nílẹ̀ padà. Bẹ́ẹ̀ kí ni ìgbéraga fẹ́ ṣe lọ́wọ́ ẹni tí ó lọ́lọ́run? Ẹlòmíì lọ yáwó kọ́ ṣọ́ọ̀ṣì, Ọlọ́run ò gbé bẹ̀bí tọ́lọ́run gbére inú ọkàn. Then ó dẹ̀ sọ nínú John 15:1-5, ó ní yíya ara yín kúrò lára mi, ẹ kò lè ṣe rere. Ó ní èmi ní àjàrà òtítọ́, bàbá mi ní olùṣọ́gbà. Then ó tún ṣàlàyé fún wa pé ẹ̀ka kẹ́ka tí ò bá so èso, a ó gé dànù. Eléyìí tó dẹ̀ ti.
Celestial Half Hour. Celestial Half Hour TV.
Then níbo ló ti kọ́ lọ́ọ̀ tiẹ̀? Ṣé bóun náà ṣe fẹ́ jẹ́ èèyàn rí, bó ṣe fẹ́ popular rí? Ìyẹn Fárótìmí. Ṣé bó ṣe ń bá lọ, ṣé ó lè dàbí ṣe bíbí lọ́wà nígbà táwọn èèyàn ti wọ́ bọ́nú bọ́ọ̀sì tó ń da ìbò Gani Fáwẹ̀mí nù, tí Fáwẹ̀mí ń sunkún káàkiri gbà àwọn masses ló ń fẹ́ràn lọ́wọ́, ó sunkún kú ni. Wọ́n ló ní diabetes, wọ́n ló ní wọ́n ní àtìmọ́lé àtìmọ́lé lórí Gani. Àwa àbúrò àwọn táwa láti Ondo State à lose ẹ̀ lórí òtítọ́ yìí náà ni. Lọ́ọ̀yà wo ló tún fẹ́ gbóná ju Gani ní Nàìjíríà? Ẹ wo ibi tó ń pa á sí, ẹ wo ibi tó ń jù ú sí gbẹ̀yìn gbẹ̀yìn. So at the end of the day, kíni Fárótìmí kó lọ ṣe ní kó lọ cool temper, kó lọ ṣe kíni?
Kó lọ cool temper.
Celestial Half Hour. Celestial Half Hour TV.
Afẹ́ Babalọ́lá pàpà fún ara ẹ̀, kó lọ cool temper. Tó bá rò pé òun fẹ́ jẹ lọ, kó rántí pé 1 Samuel 1:1-10, 1 Samuel 3 from verse 29, then 1 Samuel 6 and 1 Samuel 7, 8, ó sọ pé ó ní nǹkan tó máa ṣẹlẹ̀ sí Élì àtàwọn ọmọ ẹ̀. Ó ní nǹkan ọjọ́ ọjọ́ kan ní ọmọ Élì méjèèjì máa kú. Ìwọ́n náà ọlọ́jọ́ kan ní sẹ́ẹ̀, ó létí tó bá gbọ́ máa ṣe kí ni, ó máa twinkle. Then at the end of the day it happened. Then.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Yes, 20th of December. So automatically, gbogbo owó díẹ̀ tó wà lọ́wọ́ mi ò kí ń ṣe owó ilé. Tó bá ti wọ beer parlour, tó bá ti ń serve them round, yá tètè mú ṣe ẹ̀, torí lẹ́yìn tẹ́ bá mu bíà yẹn lọ́wọ́, ọlọ́pàá lè wá. Ọwọ́ tó kàn máa nà bí pistol báyìí. These are the people. Sir, mo bẹ̀rẹ̀ pẹ̀lú ẹyin awó, ká máa ta ẹyin awó. Then mo tún gúnyán tà lọ́rẹ̀, mo gúnyán tà, mo tọ̀gẹ̀dẹ̀, mo lọ ń kó láti Pátání, mo lọ ń kó cashew nut láti Ògbóló Àfọ̀ àti Àbàjá àti Ògbódò Àbà. Then mo tún kúrò ńbẹ̀, mo tún lọ sí Benue lọ́tùpó, tó lọ ń kó àgbàdo tí mo fi ṣe popcorn. Mo ń kiri popcorn láàrin Èkó, láàrin àwọn mẹ̀kúnnù náà. Mo ti rówó mi, mo tà á fún wọn, wọ́n fún mi lówó. Mi ò ṣe politics, mi ò jíyàn lówó, mi ò rán anybody iṣẹ́. So èmi àti wọn náà láti five and six ní wá láàrin ọjà ni mo ti ń tọ̀gẹ̀dẹ̀. Then ọ̀gẹ̀dẹ̀, then ẹran ọ̀gbẹ́ àti ìgbín. Tọ̀gẹ̀dẹ̀ bá ti lọ, màá tún tẹ ẹran ọ̀gbẹ́ àti ìgbín láti Òfosù, láti Olúrógbó, gbogbo ọ̀nà wọn yẹn lọ. Then mo tún ṣiṣẹ́ lọ́rẹ̀ rèlè oil palm, mo tún gbé ìbọn tí mo tún lọ fi pa ọ̀yà lálálẹ́. Then lẹ́yìn mo tún wa mọ́ọ̀lù ẹ̀, mo wa taxi, mo ṣẹ̀ wá ta mọ́tò fọdún 10. Lẹ́yìn mo fi mọ́tò pààyàn nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ how to export rubber lumps to Canada tó fi ṣe táyà. So Olúwa ní kí n máa ṣiṣẹ́ òun. So láti ìgbà yẹn, ó dẹ̀ tì mí lẹ́yìn. Ẹnìkan wá síbi ilé nísìn, ìyàwó àwọn alágbára ní ìlú alágbára yìí náà ní zoo táwa yìí, ìlú ẹran táwa yìí. So automatically, nígbà tó gbọ́rọ̀ tó ń bọ́ sẹ́kùn, because ó ní èmi yóò gbé wòlíì kan dìde, First Samuel, Deuteronomy 8:18. Then ó dẹ̀ tó sọ ní Deuteronomy 29:29. Then Amos 3 from 4 to 10. Ó ní Olúwa ò ní ṣe ohunkóhun láì fi hàn wòlíì. Ẹ sà, táwọn èèyàn bá fẹ́ fi nǹkan ta mí lọ́rẹ, mi ò fẹ́. Ló bá jẹ́ kékeré ló fún mi, màá gbà. Bọ̀ tó bá ti di eléyìí tí bank manager máa fi pè mí pé owó yẹn ti dé, mo fọ́n fún wọn o, nítorí pé kò sí ète, kò sí èrò, kò sí ìmọ̀ ló sọ fún wa nínú ìwé Proverbs 5:4 to 10, Proverbs 6 from 10 to 14, then Proverbs 10 verse 10 to 11, then Proverbs 12 1 to 5, then Proverbs 7, the last three verse, and chapter 8. Then when you look at the book of 1 Samuel, 1 Samuel 1 verse 10, then 1 Samuel 1 and 2, ó lémi ní Olúwa tí ń gbéyàn sẹ́yìn ẹṣin, èmi náà máa tún rọ̀yàn lóyè láti rìn nílẹ̀ padà. Then kí ni ìgbéraga fẹ́ ṣe lọ́wọ́ ẹni tí ó lọ́lọ́run? Ẹlòmíì lọ yáwó kọ́ ṣọ́ọ̀ṣì, Ọlọ́run ò gbé bẹ̀bí tọ́lọ́run gbére inú ọkàn. Then ó dẹ̀ sọ nínú John 15:1 to 5, ó ní yíya ara yín kúrò lára mi, ẹ kò lè ṣe rere. Ó ní èmi ní àjàrà òtítọ́, bàbá mi ní olùṣọ́gbà. Then ó tún ṣàlàyé fún wa pé ẹ̀ka kẹ́ka tí ò bá so èso, a ó gé dànù. Eléyìí tó dẹ̀ ti ń so èso yìí, Bàbá mú bàbá Àjàní Bello so èso.
A ò wẹ̀ mọ́.
Then Chief Imam bàbá Sheikh Adam Lágége ó so èso, èso ẹ̀ ṣì wà lára mi. Then bàbá CAC Ọbádáre ó so èso nígbà tó so tí ẹ kó wọ́n tó ti ọwọ́ ìbọ̀bọ̀ kú bọ̀, kó tún di pé ó ń ṣe case CAC wosem and everything, tí 18 people ńlá sí dẹ̀gbà tó ń bọ̀ ní kóòtù lẹ́kọ̀ọ́, tọ́lọ́run fi sọ pé ó fi náà hàn ibi tó ń lọ. Wọ́n fi hàn Ọbádáre, wọ́n fi náà hàn. Ó ní extension 2 years kó sáré lọ ṣàtúnṣe. Ìwọ́n that's Ezekiel 33. Òun ní tàbá rẹ̀ ní kẹ́ni from 10, òun ní tó bá tún bá tó tọrọ fún ìdáríjì, máa dáríjì. You get the point? So automatically, sir, kò sí kan tó lè dùn mí nínú tó bá tún gbé débẹ̀ lọ́la. First eléyìí máa yàtọ̀. Àwọn mọ́sálásí là ń gbóúnjẹ lọ. Friday náà bí mi officially, 64 years. Irú èní sì máa ṣe gbúre jẹ. Then I was born, yes, 20th of December. So automatically, kí ló fẹ́ mú mi then lọ́nà yìí? Inú igbó ló sọ mí sígbà tí mo l'accident tán. Nígbà tí mo l'accident, ẹni tí mo kọlu èèyàn ẹ̀ tó kú, Was Rafiu Ogunleye, the deputy governor of Ogun State. Tó ń bá fẹ́ gbé mi sẹ́wọ̀n, ibẹ̀ máa kú sí gbére. Ṣùgbọ́n nígbà tó tún yá, DPP tó bá mi ṣe case, federal government road. Then gbàtà máa fi dé Ìgbẹ̀bà police station àti bàbá dé George ní dé Ìjẹ̀bú Òde, wọ́n ní I was discharged and acquitted. Go and be doing the work. The work náà ni ẹni tó ń wọ́ ọmọ wọ́n gbẹ́ nìkan wá síbí last 2 months, 2 weeks, wọ́n dán ọmọ ọmọ nú ọmọ move, kò ṣe everything. Mo ní kò lè tó bá ti get nǹkan báyìí báyìí, okùn tó fi ń digi, then kò jẹ́ ká gé sí wẹ́wẹ́, ká kó olórin sínú ẹ̀ka gbé kaná. Wọ́n ṣe òtí ṣe wọ́n lóde kí gbẹ́gbẹ́ tó dẹ̀ dọ́jọ́ kejì, gbogbo oyún tó ń dè mọ́ nú, everything tó true, ọmọ wẹ̀ dáadáa, ṣe gbogbo ẹ̀, mi ò gbowó lọ́wọ́ ẹ̀. Then níbo ni mo fẹ́ rówó tí mo fẹ́ fi lọ sí Miami? Then blog délé tó ń bá mi sọ yìí sì, wọ́n ló máa gbowó ẹ̀ sáàkú. Mo ti wáyé òdo òdo náà ni mo tún wàásù ní church òfo, wọn ò ní fún mi ní nǹkan, wọn ò ní fún mi ní nǹkan kan. Bí blogger wá invite, wọn ò ní fún mi ní nǹkan. Wọn tún sọ̀rọ̀ títí, máa sọ̀rọ̀ títí, máa tún máa mú mi, máa lágùn bí wèrè bẹ́ẹ̀ ni pé ẹ̀ mo ń kiri ata ńgbà tí mo wà kékeré, tó máa ń kiri káàkiri fún ya mi. Tó bá dẹ̀ ti bá eléyìí nìkan ni mo máa ń lose, mi ò gain. Tó bá ti yá bá ya mi kiri lálọ rẹpẹtẹ, aṣọ kìíní tó lọ́mú yẹn mọ́ mi ò lọ́mú bọ̀ tó yà pò tí wọ́n máa aṣọ mọ́ mi nígbà yà owó ẹ̀ má bàa sọnù. So then later, tó bá ti ilá tó 18 tán lé yẹn, tó bá ti ta márùn-ún nú ẹ̀, màá tún tún lé, màá wá tún bẹ̀rẹ̀ ìrìn àjò, màá rìn lọ títí títí dé, màá ṣàtà tán, màá kó 20 tiẹ̀ fún, màá mú 5 tí mo fi kún yẹn, màá kó nǹkan mi sí ọwọ́. So bí o ti ṣe rí nìyẹn. So automatically, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, because yóò balẹ̀, yóò balẹ̀ náà náà rò, ṣùgbọ́n ẹni tó Ọlọ́run ṣe tirẹ̀, ta ló lè kọjú já sí? Nǹkan tó sọ nìyẹn. Torí mi ò lọ́rẹ̀ẹ́, mi ò lára, mi ò ṣe gbogbo ẹ̀wọ̀n ọmọ bíi tí mo ń gbà, ọmọ bíi tí mo yọ. Ẹ̀mí Ọlọ́run ni mo ń dúró de. Nǹkan tó bá rán mi ni ìwàásù ọ̀fẹ́, blog ọ̀fẹ́, ibi iná ọ̀fẹ́, ilé tó yẹ kí n fi rent káwọn èèyàn lè sanwó. Àwọn èèyàn ti náà nílé, wọ́n ti wá lè, àwọn kan ti gbé 33 years, àwọn kan ti gbé 20 years. Àwọn ìyá àbèjì ń òkun la lè fi lé wọn pẹ̀lú pé àbí ká sọ pé bóyá wọ́n ti ta bí wọn ò fẹ́ lọ mọ́, wọ́n ti ti bí lọ kọ́lé tí wọ́n ṣe gbogbo àwọn bóyè nǹkan tí wọ́n ti pàdé pàǹsì gbé anytime tí wọ́n ò ní pẹ́ parí ẹ̀, tí wọ́n lè ti parí ẹ̀, tí wọ́n tó lè lọ fi rent pé kàn ṣe wà gbogbo ẹ̀ ni mo rí lọ́wọ́ kò kàn mí. Owó gbá pàpà, owó ìtọrẹ àánú, kí n tó gbé ọmọ fẹ́ pé wúrẹ́ jẹ́ ń bẹ̀ ẹ́ sì, wọ́n ti gbogbo wọn ti sọ̀rọ̀ àdì mi, ó ti di pé mú tẹ̀wá mú tẹ̀wá, mi ò tí ì rírú ẹ̀ rí.
Wọ́n fẹ́ràn ẹ̀ lọ́wọ́ ni.
Náà àṣọ pé bó ṣe rí nìyẹn. So mi ò lè lọ sí gbogbo ibi tí wọ́n pé tó bá wà lótẹ́ẹ̀lì ń sìn, mo lọ lọ́ọ̀jì sótẹ́ẹ̀lì, wọ́n bá yàn sùn lókè, wọ́n mú Colorado, àwọn níbí kẹ̀rẹ́, wọ́n géèyàn lọ́mú bẹ̀, ibi wọ́n dúró lé, wọ́n dúró lé gbá àyà èèyàn kan bẹ̀ mí fípẹ́ fípẹ́ ẹ̀. Kí ni ó ní àǹfààní, kí ló jẹ́ fún ènìyàn kó jèrè gbogbo ayé o, kó sọ ẹ̀mí rẹ̀ nù ó? Torí àwọn náà ló máa tún kọrin òbí fún mi pé wọ́n ń lọ, wọ́n ń lọ, bó ṣe rìn síwájú díẹ̀.
Wọ́n pàdé.
Ó wà ń bí ìjọsìn tẹ́nìkan ní a ní group, ó wà ń bí lẹ́ẹ̀kan gbà tó pè mí pé a ní Group Zoom call nílé Zoom meeting, pé òun doctor so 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 so.
Group call.
Ah, mo ní Zoom o, Zoom kankan, wọ́n máa mú message wá bá mi ní tó bá mú message ẹ wá, tí mo bá ti rí, màá sọ fáwọn èèyàn. Má bá mi Zoom jọ, má gbólè ẹ lọ kúrò mi kúrò mi. Èmi lè ní ẹ kíní kan, but Ọlọ́run ló ń ṣọ́ mi. First time nìyẹn tí mo máa gbọ́rú ẹ̀, but mo pass ẹ̀.
First Peter 3:13.
Yes.
Ta ni yóò ṣe yín ní ibi bí ẹ̀yin bá jẹ́ onítara sí ohun rere? Ṣùgbọ́n bí ẹ̀yin bá ń jìyà nítorí òdodo, ẹni ìbùkún ni yín. Ẹ má ṣe bẹ̀rù wọn, kẹ má ṣe kọminú, ṣùgbọ́n ẹ bọ̀wọ̀ fún Kristi bí Olúwa lọ́kàn yín, kí ẹ sì kí ẹ múra tán nígbà gbogbo láti dá olúkúlùkù lóhùn bí ó ti béèrè ìdí ìrètí tí ń bẹ nínú yín, ṣùgbọ́n pẹ̀lú ọkàn tútù àti ìbẹ̀rù. Then Psalm 41 from 1 to 3.
Then Psalm 90 again, from verse 8.
Ìbùkún ni fún ẹni tí ó ro ti àwọn aláìní. Olúwa yóò gbà á ní ìgbà ìpọ́njú. Olúwa yóò pa á mọ́, yóò mú wà láàyè. A ó bùkún fún un lórí ilẹ̀. Lórí ilẹ̀ ìwọ yóò fi lé ìfẹ́ àwọn ọ̀tá rẹ̀ lọ́wọ́. Olúwa yóò gbà á ní ìyànjú lórí ẹní àrùn. Ìwọ ó tẹ́ ẹ̀mí rẹ̀ ní gbogbo ìgbà ìdùbúlẹ̀ àrùn rẹ̀.
Psalm 90.
Yeah, verse 1.
Verse 1.
From verse 10. Oh, 96.
70 ọdún from verse 6. Ní kùtùkùtù ó lé àwọ̀ lára.
Ó ní àwọ̀ lára.
Àwọ̀ lára. Ó sì dàgbà sókè. Ní àṣálẹ́, á ké lulẹ̀.
Hallelujah.
Hallelujah.
Nísìnyí, mo ń dàgbà, mo ní àwọ̀ lára. Àsìkò kan tí mo tí wọ́n bá ti arrest mi, Gbogbo àwọ̀ wọ̀nyí á lọ. Téèyàn bá ti kú, tó bá ti dọjọ́ kẹta ló máa mọ̀ pé òun kú. Then tó bá ti wá di ọjọ́ 7, ìkẹrin, ọjọ́ 3 lọ sọ́jọ́ keje yẹn á wá wú, akànpósì yẹn lókè. Tí ó bá jẹ́lẹ̀ tó ti jìyà ní mọ́ṣúárì o, lọ́wọ́ ayé ti ká, tó ti yọ̀ fún yọjú ẹ̀, á mú lọ sókè. Then tó bá ti wá di 8 days and 9 days, omi á dà á lẹ̀, omi á dà á lẹ̀.
Sí ọba ńlá.
Then tómi yẹn bá ti wá dà á lẹ̀, tó bá ti gbé one month, àwọn iṣan á wá máa já. Then wọ́n wá mú lọ síbi kan tó ti máa dákẹ́. Ó máa wà ń bẹ̀ for another 1,000 years, á dákẹ́ síbẹ̀. Wọ́n wá láti Amẹ́ríkà àti gbogbo gbogbo ayé náà ni o. Kì í ṣòkú Nàìjíríà nìkan, ibi kan náà ni gbogbo wa ń lọ o. Ẹnìkan jẹ́ wá lóun wá fẹ́ dá nìkan máa jẹ odidi ewúrẹ́, jẹ odidi adìyẹ, jẹ odidi pẹ́pẹ́yẹ. Kí ni mo fẹ́ lọ ṣe ní Bahamas? Kí la fẹ́ ṣe mẹ́? Ní Amẹ́ríkà wọ́n gbọ́ bẹ̀ kaná ni, ní Bahamas wọ́n gbọ́ bẹ̀ kaná ni, ní Brazil wọ́n gbọ́ bẹ̀ kaná ni. Bí wọ́n bá lata, wọ́n lo yọ̀, wọ́n lo ṣúgà. Kò sí nǹkan tó yàtọ̀ láwọ̀ ẹ̀ wá. Kò sí nǹkan tó yàtọ̀, a kàn ń yọra wa lẹ́nu ni. Àwọn olè ló ń ṣe gbogbo nǹkan wọ̀nyí. Èèyàn wọ mọ́tò tí ó lóun fẹ́ ra jet, èèyàn mélòó ló ń bá wọ jet? Àbí ọ̀rọ̀ àwọn ó ní àwọn aráalé àwọn òṣèkínni kò gbádùn àwọn fúnra ò gbádùn ara ẹ̀. Ta ló fẹ́ maintain plane Adébóyè tó bá kú? Ta ló tún fẹ́ maintain plane Oyèdépò tó bá kú? Ta ló fẹ́ maintain plane àwọn Davido àti ta ló fẹ́ maintain yẹn? Gbogbo onígbà wọ̀nyí ò lè gbà lọ bí òréré, ayé ò dẹ̀ lọ bí ọ̀pá ìbọn. Èní ni mo rí, jẹ́ kí jẹun pẹ̀lú àwọn afọ́jú àtàwọn arọ, jẹ́ kí n kó nǹkan lọ mọ́sálásí, jẹ́ kí n kó lọ sí bus stop. Ẹ̀hẹ́n. Nígbà tí wọ́n bá gbàdúrà 2,000, ebi alẹ́ ò ní pa ẹ́, ebi ọ̀sán ò ní pa ẹ́, ò ní l'accident, ò ní kú, ká tó ṣe wá wọnú ọdún tuntun. So automatically, ibi tẹ́yìn ibi bá ti fẹ́ jáde, àdúrà ti débẹ̀. Ó ní bí ìwà tí a bí omi tí a dà síwájú ní ìwà ènìyàn, tó bá pẹ́ ta ti rìn àmà bá lẹ́nu. Gbogbo eléyìí tá ń fọ̀rọ̀ wá lọ, Ọlọ́run ò gbọ́. And when you look at John 2, John 2, 22, 22, 23, kà á dáadáa. Then Matthew 23, 1 to 5. Then Matthew 25 from verse 16 down. Ó nígbà tó ń lọ, ó ti pín tálẹ́ǹtì. Not from University of Lagos, not from University of Aba, not from Futa. No, no, no. He has divided the talent and gave it to us. I'm a prophet by birth, and I must represent the position till I die. So that is it.
Yeah, from 23.
Yes.
Nígbà tí ó wà ní Jerusalem.
Ó nígbà tí Jésù wà ní Jerusalem.
Ní àjọ ìrékọjá. Lákòókò àjọ náà, ọ̀pọ̀ ènìyàn gba orúkọ rẹ̀ gbọ́ nígbà tí wọ́n rí iṣẹ́ àmì rẹ̀ tí ó ṣe. Ṣùgbọ́n Jésù kò gbé ara lé wọn.
Jésù ò gbára lé ènìyàn.
Nítorí tí ó
Ó mọ ohun tí ó mọ gbogbo ènìyàn.
Òun kò sì wá kí ẹnikẹ́ni kí ó jẹ́rìí.
Òun kò dẹ̀ sì wá kí anybody kó jẹ́rìí ènìyàn fún òun.
Nítorí ó mọ ń bẹ nínú ènìyàn.
Ó mọ ohun tí ènìyàn jẹ́. So that nìkan lóun bá intercede 48 hours for Christ, 20 hours for Christ, open heaven, heaven close, heaven go, heaven seal. Ọlọ́run ní kí anybody má intercede for anybody. Ó mọ ohun tó wà nínú ènìyàn, ó mọ ohun tí ènìyàn jẹ́, ó ti pín tálẹ́ǹtì fún wa. Àwa láàlẹ́ dúró. Yes.
Nígbà náà ni èyí tó gba tálẹ́ǹtì 5 lọ, ó fi tirẹ̀ ṣòwò, ó sì jèrè tálẹ́ǹtì 5 mìíràn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni èyí tó gba méjì, òun pẹ̀lú sì jèrè méjì mìíràn. Ṣùgbọ́n èyí tó gba tálẹ́ǹtì kan lọ, ó wa ilẹ̀, ó sì rí owó olúwa rẹ̀. Lẹ́yìn ìgbà tí ó pẹ́ títí, olúwa àwọn ọmọ ọ̀dọ̀ wọn ní dé, ó bá wọn ṣírò. Èyí tó gba tálẹ́ǹtì 5 sì wá, ó sì mú fi tálẹ́ǹtì 5 fún mi, sì wò ó, mo jèrè tálẹ́ǹtì 5 mìíràn. Olúwa rẹ̀ sì wí fún un pé, o ṣeun, ìwọ ọmọ ọ̀dọ̀ rere àti olóòótọ́, ìwọ ṣe olóòótọ́ nínú ohun díẹ̀, èmi ó mú ọ ṣe olórí ohun púpọ̀, ìwọ bọ́ sínú ayọ̀ olúwa rẹ. Èyí tó gba tálẹ́ǹtì 2 pẹ̀lú sì wá, ó wí pé, Olúwa, ìwọ fi tálẹ́ǹtì 2 fún mi, wò ó, mo jèrè tálẹ́ǹtì 2 mìíràn. Olúwa rẹ̀ sì wí fún un pé, o ṣeun, ìwọ ọmọ ọ̀dọ̀ rere àti olóòótọ́, ìwọ ṣe olóòótọ́ nínú ohun díẹ̀, èmi ó mú ọ ṣe olórí ohun púpọ̀, ìwọ bọ́ sínú ayọ̀ olúwa rẹ. Èyí tó gba tálẹ́ǹtì kan sì wá, ó ní, Olúwa, mo mọ̀ pé òǹrorò ènìyàn ni ìwọ ń ṣe, ìwọ ń kórè níbi tí ìwọ kò gbé fúrúgbìn sí, ìwọ sì ń ṣà níbi tí ìwọ kò fẹ̀ka sí. Èmi sì bẹ̀rù, mo sì lọ pa tálẹ́ǹtì rẹ mọ́ nínú ilẹ̀, wò ó, nǹkan rẹ ni èyí.
Olúwa rẹ̀ sì dáhùn, ó wí fún un pé, ìwọ ọmọ ọ̀dọ̀ búburú àti onílọ́ra, ìwọ mọ̀ pé èmi ń kórè níbi tí èmi kò fúnrúgbìn sí, èmi sì ń ṣà níbi tí èmi kò fẹ́ka sí. Nítorí náà, ìwọ ìbá fi owó mi sí ọwọ́ àwọn tí ń pawó dà. Nígbà tí èmi bá dé, èmi ìbá sì gba nǹkan mi padà pẹ̀lú èlé. Nítorí náà, ẹ gba tálẹ́ǹtì náà lọ́wọ́ rẹ̀, ẹ fi fún ẹni tí ó ní tálẹ́ǹtì 10. Nítorí ẹnìkan tó bá ní li a ó fi fún, yóò sì ní lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n lé ọwọ́ ẹni tí kò ní la ó tilẹ̀ gba èyí tí ó ní.
Ó ti parí. Ó ti tán sir. So when you look at the whole thing, I deserve to appreciate God every day. Ẹ̀rọ dìgbà táwọn àṣàbí ti wà lẹ́nu wàhálà, àwọn tìmí lẹ́yìn àti gbogbo everything. Ṣùgbọ́n kí lẹ ní àṣehò tẹ̀ ṣe ń wúkọ́? Kí lẹ ní àṣehò tẹ̀ ṣe ń bínú? Àwa lè yín, àdílé yín jẹun. Ẹ pàdé mọ́tò tó ń lọ ni. Tẹ bá fẹ́ bọ́ọ̀lẹ̀, ẹ bọ́ọ̀lẹ̀ fúnra yín. Mọ́tò Marcus ń lọ tiẹ̀ ni. So ẹ má gbé mọ́tò yín láti jọ ẹni mi. Ẹ fi mí lẹ̀, ẹni tó rán mi, ó ti tó mi jábọ̀ fún. Then gbogbo nǹkan tó tún ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé, the Lord make me victorious because he said in the book of John 16, John 15, from verse 14 to the end. Ó ní wọn yóò bà yín lórúkọ jẹ́.
Ọ̀rẹ́ mi ni ẹ̀yin ń ṣe. Bí ẹ bá ṣe.
Níbo ló ti bẹ̀rẹ̀?
14.
Bẹ̀rẹ̀ láti 12.
15, 14.
Bẹ̀rẹ̀ láti 12.
Èyí ni òfin mi, pé kí ẹ̀yin kí ó fẹ́ràn ara yín gẹ́gẹ́ bí mo ti fẹ́ràn yín. Kò sí ẹnìkan tí ó ní ìfẹ́ tí ó tóbi bí èyí, pé ẹnìkan fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn ọ̀rẹ́ rẹ̀. Ọ̀rẹ́ mi ni ẹ̀yin ṣe bí ẹ̀yin bá ṣe ohun tí èmi paláṣẹ fún yín. Èmi kò pè yín ní ọmọ ọ̀dọ̀ mọ́, nítorí ọmọ ọ̀dọ̀ kò mọ ohun tí olúwa rẹ̀ ṣe. Ṣùgbọ́n èmi pè yín ní ọ̀rẹ́, nítorí ohun gbogbo tí mo ti gbọ́ láti ọ̀dọ̀ bàbá mi wá, mo ti fi hàn fún yín. Kì í ṣe ẹ̀yin ni ó yàn mí, ṣùgbọ́n èmi ni ó yàn yín, mo sì fi yín sípò kí ẹ̀yin kí ó lè lọ, kí ẹ sì so èso, àti kí èso yín kí ó lè dúró, kí ohunkóhun tí ẹ bá sì béèrè lọ́wọ́ bàbá ní orúkọ mi, kí ó lè fi fún yín. Nǹkan wọ̀nyí ni mo pa láṣẹ fún yín, kí ẹ̀yin kí ó fẹ́ràn ara yín. Bí ayé bá kórìíra yín, ẹ mọ̀ pé a ti kórìíra mi ṣáájú yín. Ìbá ṣe pé ẹ̀yin ṣe ti ayé, ayé ìbá fẹ́ fẹ́ àwọn tirẹ̀. Ṣùgbọ́n nítorí tí ẹ̀yin kì í ṣe ti ayé, ṣùgbọ́n èmi ti yàn yín kúrò nínú ayé, nítorí èyí ni ayé ṣe kórìíra yín. Ẹ rántí ọ̀rọ̀ tí mo ti sọ fún yín pé ọmọ ọ̀dọ̀ kì í tóbi ju olúwa rẹ̀ lọ. Bí wọ́n bá ti ṣe inúnibíni sí mi, wọ́n ò ṣe inúnibíni sí yín pẹ̀lú. Bí wọ́n bá sì ti pa ọ̀rọ̀ mi mọ́, wọ́n ó sì pa tiyín mọ́ pẹ̀lú. Ṣùgbọ́n gbogbo nǹkan wọ̀nyí ni wọ́n ṣe sí mi nítorí orúkọ mi, nítorí tí wọn kò mọ ẹni tí ó rán mi. Ìbá ṣe pé èmi kò ti wá kí n sì bá wọn sọ̀rọ̀, wọn kì bá ti ní ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n nísinsìnyí wọ́n di aláìríwí fún ẹ̀ṣẹ̀ wọn. Ẹni tí ó bá kórìíra mi, ó kórìíra bàbá mi pẹ̀lú. Ìbá ṣe pé èmi kò ti ṣe iṣẹ́ wọ̀nyí láàrin wọn tí ẹlòmíràn kò sì ṣe rí, wọn kì bá ti ní ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n nísinsìnyí wọ́n ti rí i, wọ́n sì ti kórìíra àti èmi àti bàbá mi. Ṣùgbọ́n èyí ṣe kí ọ̀rọ̀ tí a kọ sínú òfin kí ó lè ṣẹ pé wọ́n kórìíra mi ní àìnídìí.
Ó ti tán. Then ibi tó ń parí ẹ̀ sí ni pé John 14 from verse 4, láti 1 ló ti sọ. Ó ní nǹkan tó ń jà fún yìí. Ó nígbà tí Olúwa bá ń padà bọ̀, tó bá ń padà bọ̀, ó lókúta kan ò ní dúró sórí ìkejì. Ìyẹn láyé fi ṣí ọ̀nà ni Babangida fi ṣí, Ọbásanjọ́ fi ṣí, wọ́n fi ṣí. Wọ́n nígbà tí Olúwa bá ń padà bọ̀, kò ní sókúta kan lórí ara wọn, kò ní sílé, kò ní sí bíríìjì, kò ní sí mansion, kò ní sí anything. Gbalafu ló máa rí. Oh yeah. John 14 from 1.
Ẹ má sì jẹ́ kí ọkàn yín kí ó dàrú. Ẹ gba Ọlọ́run Ẹ gbà mí gbọ́ pẹ̀lú.
Ẹ gba Ọlọ́run gbọ́.
Nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà. Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti sọ fún yín, nítorí èmi ń lọ pèsè àyè sílẹ̀ fún yín. Bí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, èmi yóò tún padà wá, èmi yóò sì tún mú yín lọ sọ́dọ̀ èmi tìkálára mi, pé níbi tí èmi gbé wà, kí ẹ̀yin kí ó lè wà níbẹ̀ pẹ̀lú. Ẹ̀yin yóò sì mọ ibi tí èmi gbé ń lọ, ẹ sì mọ ọ̀nà náà. Tómọ́sì sì wí fún pé, Olúwa, a kò mọ ibi tí ò gbé ń lọ, a ó ha ti ṣe mọ ọ̀nà náà? Jésù wí fún pé, èmi ní ọ̀nà àti òtítọ́ àti ìyè, kò sí ẹnikẹ́ni Tí ó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Ìbá máa ṣe pé ẹ̀yin ti mọ̀ mí, ẹ̀yin ìbá sì mọ̀ Bàbá mi pẹ̀lú. Nígbà ní láti ìsinsìnyí lọ, èmi ń lọ, ẹ ó sì rí mi. Fílípù sì fún pé, Olúwa, fi Bàbá hàn wá, a ó sì tó yóò sì tó fún wa. Jésù wí fún pé, bí àkókò tí mo bá yín gbé pẹ́ tó, ìwọ kò sì tí ì mọ̀ mí síbẹ̀, Fílípì?
Ó ti tán. Lẹ́yìn tó bá wà wò ó, ó ní ó yẹ kí n wà láàrin àwọn olówó. Ta ló lówó? Kí ló olówó dà láyé? Olówó ò sí. Ó sọ ní Luke 15 verse 4 to 8, then Matthew 6 from 31 to 33, then ó dẹ̀ tún sọ ní Luke 16 verse 11, Luke 14:28 to 30, then ó tún wá wo Luke 10:24 to 28. The rich
Ọkùnrin wo ni nínú yín tó ní 100 àgùntàn, bí ó bá sọ ọ̀kan nínú wọn nù, tí kì yóò fi 91
15.
Then kí wá wọ mọ́tò lọ Brazil lọ ṣọlídé, church tó ń gbé lé mi lọ́wọ́ ńkọ́?
sílẹ̀?
Kẹ́nìkan wá bímọ, àbẹ́nìkan sick, àbẹ́nìkan ṣe gbogbo ẹ̀, tó bá tiẹ̀ rí mi lórí ìdòwà tó ní faith pólùṣọ́ wà ní, so mo ń lọ bá dé wá, so kò lè work. Then òun ló tún ṣàlàyé ní Good Samaritan, Luke 10 verse 25 to 27. Then ẹni tó ṣe bí irú délé tí wọ́n ṣe ní Luke 12:1 to 10, ó ní ìwọ olówó, ó ní ọkàn máa jẹ, máa mu, ṣùgbọ́n Olúwa sọ fún pé lẹ́ni lẹ́ni làá ó gba ẹ̀mí. That's all. Then tó bá dẹ̀ tún wo the same Act of the Apostle 12 nísàlẹ̀, ó ní Herod sọ pé, ó ní wọ́n pariwo yìí, "This is voice of God and not of man." Wọ́n ní immediately, ó ní ìdí ń bò wọ́n, ó sì jẹ́ tán.
Nígbà tí ilẹ̀ sì mọ́.
Then Matthew 23:1 to 5, ó ní wọ́n fẹ́ wọ aṣọ ńlá kán lè dàbí wọ́n jòkó sípò Mósè, ó ní ṣùgbọ́n wọn ò lè ṣiṣẹ́ Mósè. So then 16, 17, ó ní wọ́n ti fi eléyìí tó pọ̀ jù nínú iṣẹ́ ẹlẹ̀ mo níwọ̀nba tí n bá ṣì wà lórí iyẹ̀pẹ̀. I was built for the mẹ̀kúnnù because I'm from the Talika department. So tó bá jẹ́ ilẹ̀ Haúsá, àwọn náà, irú group wa náà pè ní Talikawa, àwa Talikawa tó máa fi garawa pa mu omi. So ìbá díẹ̀ yẹn tó bá tún jẹ, àtúnjọ jẹ, òtítọ́ tún dọdún tó ń bọ̀. So tó lọ, àwọn náà wọ́n ti wá ń béèrè pé ṣé olùṣọ́ ti ṣe bá dé, ṣé olùṣọ́ ti ṣe bá dé, torí ẹran tá a máa gé sórí ẹ̀, wọ́n jẹ rice yẹn yó, wọ́n tún wá fi ẹran ńlá kan sí orí ẹ̀ tó ń tún lè fi mu gàrí lálẹ́. Inú mi àwa dùn, máa ráyè sùn. Ẹnìkan ní last year tó sọ pé ó lóun ò sí nílé gbà tó hàn ó láwọn márùn-ún ló wà nílé wọn. Mo ti ní kán kó 100 kan pamọ́ tẹ́lẹ̀, ó yá, ètò kọ fún wọn, àṣà àtúmọ̀ á fún wọn, but wọn ò lè gbàdúrà fún mi, wọn ò lè ṣépè fún mi lẹ́yìn oúnjẹ, wọn máa gbàdúrà fún mi. Mi ò lówó jíìpù, owó 4Runner, owó G-Wagon, owó ilé Ìkòyí, mi ò lè ní lọ́wọ́, mi ò tọrọ ẹ̀. Ó ní má ṣe fún mi ní ọrọ̀, má ṣe fún mi ní òṣì, ṣùgbọ́n fún mi lóúnjẹ tó tó. That is all. So God bless you. Bọ̀dá church, how are you? Wọn ò tí tètè gbóúnjẹ lọ ní. Mama, God bless you.
Sorry.
Mama mi, Thank you. Thank you. Thank you. I like your video. Ó máa yá nípa àtìlẹ́yìn wa. Bàbí ayé jẹ́ kí wọ́n jẹ́ wọn tètè lọ síbẹ̀. Or do you jẹ́ kí wọ́n grant interview fún ẹ?
Daddy, happy beautiful birthday.
Thank you for coming late. Thank you. Ẹjọ́ ìkómọ ẹ.
Kí lẹ ní láti wish birthday?
A dúpẹ́ fún Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kí ọjọ́ mi ṣojú ẹ̀mí bàbá wa, torí pé ọ̀pọ̀lọpọ̀ ní ó ti dájọ́ tó ọjọ́ náà ṣojú wọn. Wọ́n fi oore ọ̀fẹ́ ti Kristi, torí pé ohun tí bàbá wa ní nígbàgbọ́ nìyẹn. A dúpẹ́ pé Ọlọ́run jẹ́ kí ọjọ́ náà kò ṣojú ẹ̀mí wọn, torí pé àwọn àtàlẹ́jọ́ mọ́ wọn náà, inú wa dùn fún oore ọ̀fẹ́ náà tọ́lọ́run fún wọn. Àwọn agbára yìí pé ìgbà ọdún ọdún kan ló máa jẹ́ fún wọn. Ọdún tó ń bọ̀ náà, ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa.
Àmín Jésù. Àmín Jésù.
Ojú gbogbo adá àpèsè ọdún tó ń bọ̀ lára tàlàfíà.
Àmín Jésù.
Ẹ ṣé Jésù Olúwa wa.
Àmín.
Not just the
Everybody.
Orí ọ̀gá ògo ló ṣẹ̀dá Fárótìmí àti Afẹ́ Babalọ́lá.
Afẹ́ Babalọ́lá.
So tọ́lọ́run bá fẹ́ máa wọn méjèèjì lóru èní yìí sọ́dọ̀ ẹ̀, kò take 10 minutes. Tọ́lọ́run bá dẹ̀ fẹ́ fi Fárótìmí pamọ́ fúngbà díẹ̀ fún ewu tó ń bọ̀ nílé ẹ̀, kò jọ lọ́run lójú. Kò sínú àwọn méjèèjì tó jàre. So automatically mi ò mọ̀ kan tó ń jà fún. Then níbo ló ti kọ́ lọ́ọ̀ tiẹ̀? Ṣé bóun náà ṣe fẹ́ jẹ́ èèyàn rí, bó ṣe fẹ́ popular rí? Ìyẹn Fárótìmí. Ṣé bó ṣe ń bá lọ ṣé ó lè dàbí ṣe bíbí lọ́wà nígbà táwọn èèyàn ti wọ́ bọ́nú bọ́ọ̀sì tó ń da ìbò Gani Fáwẹ̀mí nù, tí Fáwẹ̀mí ń sunkún káàkiri gbà àwọn masses ló ń fẹ́ràn lọ́wọ́, ó sunkún kú ni. Wọ́n ló ní diabetes, wọ́n ló ní wọ́n ní àtìmọ́lé àtìmọ́lé lórí Gani. Àwa àbúrò àwa táwa láti Ondo State à lose ẹ̀ lórí òtítọ́ yìí náà ni. Lọ́ọ̀yà wo ló tún fẹ́ gbóná ju Gani ní Nàìjíríà? Ẹ wo ibi tó ń pa á sí, ẹ wo ibi tó ń jù ú sí gbẹ̀yìn gbẹ̀yìn. So at the end of the day, kíni Fárótìmí kó lọ ṣe ní kó lọ cool temper, kó lọ ṣe kíni?
Kó lọ cool temper.
Afẹ́ Babalọ́lá pàpà fún ara ẹ̀, kó lọ cool temper. Tó bá rò pé òun fẹ́ jẹ lọ, kó rántí pé 1 Samuel 1:1-10, 1 Samuel 3 from verse 29, then 1 Samuel 6 and 1 Samuel 7, 8, ó sọ pé ó ní nǹkan tó máa ṣẹlẹ̀ sí Élì àtàwọn ọmọ ẹ̀. Ó ní nǹkan ọjọ́ ọjọ́ kan ní ọmọ Élì méjèèjì máa kú. Ìwọ́n náà ọlọ́jọ́ kan ní sẹ́ẹ̀, ó létí tó bá gbọ́, ó máa ṣe kí ni? Ó máa twinkle. Then at the end of the day, it happened. Then nígbà tí ìdájọ́ àti ìjẹ̀bi, and when you look at the book of 1 Samuel 7, ó ní Samuel wá lọ wá ọba fún wa, we can't wait again.
Samuel sọ fún gbogbo ilé Ísírẹ́lì wípé bí èmi bá fi gbogbo ọkàn yín yí padà sí Olúwa, ẹ mú òrìṣà wọn nì àti Àìsílì kúrò ní ọ̀dọ̀ yín, kí ẹ̀yin kí ó sì ṣe ọkàn yín ní mímọ́, kí ẹ sì wà ní ìṣọ̀kan sí gbogbo yín lọ́wọ́dọ̀ àwọn ará Fílísì.
Then at the end tó bá kàdé sálẹ̀ ní chapter 8, nígbà tí Samuel lọ bọ́ lọ́hùn pé sà, wọ́n mà ti reject mi àsọba, àwọn ọmọ tí mo fi sórí oyè, wọ́n ti reject wọn.
Ó sì ṣe nígbà Samuel di arúgbó, tí ó sì fi àwọn ọmọ Ísírẹ́lì méjèèjì fún Ísírẹ́lì, orúkọ àkọ́bí a sì máa jẹ́ Ismaili, orúkọ èkejì a sì máa jẹ́ Abu. Wọ́n sì
Mama, mo ti kà á. Wọ́n dẹ̀ ti wá sọ pé wọ́n ní wọn ò fẹ́ ọmọ Samuel méjèèjì. Samuel lọ bá Ọlọ́run. Then nígbà tó máa fi gbàdúrà tó sọ chapter 8 1 to 10, ó ní Samuel, ó ní nǹkan tí àwọn aráàlú bá fẹ́ ní kò ṣe fún wọn. Mi ò fẹ́ gbàlàyé ẹ̀, yan ọba fún wọn. Then 1 Samuel 9, nígbà tí wọ́n máa yan ọba, kẹ́tẹ́kẹ́tẹ́ ló sọnù fọjọ́ 3. Kò síbi tọ́lọ́run ti lè wá òdodo jáde. Òdodo kan ló fẹ́ jáde ní gbogbo jákujàku tó wà, òdodo kan fẹ́ jáde. Bóyá award tó yẹ kí gbogbo ògo ológo tó yẹ kí Afẹ́ Babalọ́lá tó ń fọ́pọ̀ mọ́yọ̀ káàkiri gbogbo ẹ̀, bóyá òun lọ́lọ́run fẹ́ fi disgrace ẹ̀ kó tó lọ. Then tó bá dẹ̀ tó wá wò 1 Samuel 4 verse 20, 23, 24, 25, ó ní Eli kúkú òjijì ní age of 99. Eli kúkú òjijì ní age of what? 99.
Élì sì di ẹni 99 ọdún, Ojú rẹ̀ sì rí báìbàì, kò sì lè ríran. Ọkùnrin náà sì wí fún Élì pé, "Èmi ni ẹni tí ó ti ogun wá.
Èmi ni mo togun wá.
Lónìí ni mo sá ní ojú ogun."
Mo sá lójú ogun.
Ó sì bí pé, "Èé ti rí, ọmọ mi?"
Èé ti rí, ọmọ mi?
Ẹni tí ó mú ìyìn náà wá dáhùn. Ó wí pé, "Ísírẹ́lì sá níwájú Fílístì."
Israẹli ti sá níwájú àwọn Fílísítìnì.
Ìṣubú náà sì pọ̀ Àwọn ọmọ rẹ̀ méjèèjì,
Ìṣubú yìí pọ̀ gidigidi. Hófínì àti Fíníásì, wọ́n ti kú.
Wọ́n sì gba àpótí ẹ̀rí Ọlọ́run. Ó sì ṣe, nígbà tó dárúkọ àpótí ẹ̀rí Ọlọ́run, ó ṣubú lẹ́yìn kúrò ní ìjókòó lẹ́bàá bodè. Ọrùn rẹ̀ sì ṣẹ́, ó sì kú.
So jọ àwọn question Nàìjíríà má ti ẹ̀bí mímọ́ torí ọ̀sẹ̀ yìí ní bá dé mi tó fẹ́ náà wọn gbóyún mi wá sí ìlú yìí, gbogbo ẹ̀ ló yé wa.
Ẹ̀mí yẹn aṣọ̀pọ̀ ẹ̀, bàbá.
Thank you, sir.
All right, bàbá, ẹ jẹ́ kí
Then eléyìí tó dẹ̀ tó wá sọ ní tìdájọ́ yẹn, báwo ló ṣe ṣe Jésù ní Luke 23, Luke 23 from verse 30, ó ní dá Bárábà lẹ̀ fún wa. Níbo ni Fárótìmí ní very good judgement? Ta ló fẹ́ bá jòkó sí kóòtù ẹ̀? Ta ló fẹ́ kọ́? Ta ló fẹ́ kọ́ thesis? Ta ló fẹ́ kọ́? Òfin mélòó ni Nàìjíríà ń lò? Eléyìí tó ń fi ṣe 12 to third, wọ́n ní wọn gbọ́dọ̀ sọ ní any court ní Nàìjíríà lọ́wọ́ ó wà ń bẹ̀. Lẹ́yìn eléyìí tó ń fi gbáwó lọ́wọ́ sẹ́wọ̀n, wọ́n ní kò sẹ́ni bọ̀ tó gbúdọ̀ lò. Dẹ́kílẹ̀ wá ní Tinubu ṣe tó fi di oṣù dòfàdíyà abẹ́ hate ẹ̀ tó tó yìí. Ogun Tinubu ti tán títí lọ di second time, ogun ẹ̀ ti tán. Tàbárẹ́ni tó dúró sọ̀nà ẹ̀ bí katapila ò pa àárín kan àárín
Bàbá.
àárín ìbínú Ọlọ́run.
Ó dáa, bàbá, Ọlọ́run á jẹ́ kẹ́mi yín gùn
Tí Jésù bá lè rí good judgement níwájú Pilate.
Wọ́n sì kígbe sókè lójú kan náà wípé, "Mú ọkùnrin yìí kúrò, kí o sì dá Bárábà sílẹ̀ fún wa." Ẹni tí ó sọ nínú túbú nítorí ọ̀tẹ̀ ìlú, nítorí panṣágà ni. Pílátù sì tún sọ̀rọ̀ pé, "Kí ni ẹ̀yin fẹ́?" Ṣùgbọ́n wọ́n kígbe wípé, "Kàn án mọ́ àgbélébùú, kàn án mọ́ àgbélébùú." Ó sì
Níjẹ́ Fárótìmí wọ́n ti fi ń time yìí, wọ́n lu Jésù bíi bàrà, wọ́n tún pọ̀n mọ́gi. Fárótìmí ṣẹ̀fẹ̀ wá gba judgement. Báwo la ṣe fẹ́ yọ ọwọ́ ẹ̀ sókè? Ṣé wọ́n ṣe fight wà ní láàrin wọn àti Babalọ́lá?
Ó dáa, bàbá, torí àkókò wa, ẹ jẹ́ ó sì kú bí àwọn ìbéèrè bíi méjì ká sáré manage àkókò yẹn. Bàbá, ẹ̀yin gẹ́gẹ́ bí arìnrìn àjò tó jẹ́ ẹ̀ ń lọ sókè òkun káàkiri, ẹ tó ṣẹ̀ṣẹ̀ dé láti kan, ẹ tún lọ ọ̀kan láìpẹ́ yìí náà, ó dá mi lójú. Ojú wo lẹ rò wípé wọ́n fi ń wo gbogbo ọmọ Nàìjíríà lókè òkun?
Ah, question burúkú lobìnrin yẹn. Ọmọ tẹ́jọ́ bí Britain ti sọ́rí. Ó ní owó tó ń jí láti Nàìjíríà wọnú Britain táwọn Babangida jí tí ṣe báwọn tó wà láyé, Danjuma wọn ò lè gbowó ọwọ́ ẹ̀, Abdulsalam wọn ò lè gbowó ọwọ́ ẹ̀, Babangida wọn ò lè gbowó ọwọ́ ẹ̀, Abdulsalam wọn ò lè gbowó ọwọ́ ẹ̀. Gbogbo àwọn gọ́ọ̀mẹ̀ntì tó wà ní Amẹ́ríkà, everywhere, wọ́n dẹ̀ mọ̀ pé olórí olè láti ní láti bẹ̀rẹ̀ àwọn bàrà wò. Ṣùgbọ́n rántí gbà tí Augustus Aikhomu tó lọ kọ́ church sílùú ẹ̀, lọ wo lórí íńtánẹ́ẹ̀tì, lọ wá jáde. Mi ò sọ pé mi ò ń kúrò níbí, mi ò ń sọ̀rọ̀ èèyàn. Mo tó bá bí mi ni màá bí ẹ, nǹkan tó bá bí mi ni màá dàlú ẹ lójú, màmá bá tèmi lọ. Ṣé nǹkan tó ṣẹlẹ̀, ẹni tó ń launch church fún Aikhomu, ó sọ pé ó ní òun ò mọ̀ pé èṣù lè kọ́ church. Tó ń launch Catholic Church yẹn sọ pé òun ò mọ̀ pé èṣù lè kọ́ church. So Aikhomu ọmọ Ọlọ́run ṣá, pẹ̀lú kan tó ń ṣe ní Ali must go, pẹ̀lú kan tó ń ṣe ní gbogbo òun àti Babangida, ó ga o. So then question tó wá béèrè ni pé ojú burúkú náà fi ń wò wá.
Ojú burúkú.
Bẹ́ẹ̀ ni, nítorí pé green passport yẹn ò ní meaning lójú wọn. Wọ́n ti rí ìwà Babangida, wọ́n rí ìwà Buhari, wọ́n rí ìwà Aikhomu, wọ́n rí ìwà gbogbo wọn. Then àwọn ló ń dọ́kítọ̀ wa. Ṣó ti yé? Tó bá gbọ́, wọn fẹ́ kàlàáfíà wa. Àwọn náà pàápàá, ojú tó béèrè, ojú tó fi ń wò wá ń lo òyìnbó yẹn, kójú wọn fọ́. Nípa ti ìdájọ́ àti ìjẹ̀bi, and when you look at the book of 4 Samuel 7, ó ní Samuel wá lọ wá ọba fún wa, we can't wait again.
Samuel sọ fún gbogbo ilé Ísírẹ́lì wípé, bí èmi bá fi gbogbo ọkàn yín yí padà sí Olúwa, ẹ mú òrìṣà wọn nì àti Aṣíríà kúrò ní ọ̀dọ̀ yín, kí ẹ̀yin kí ó sì ṣe ọkàn yín ní mímọ́, kí ẹ sì wà ní ìṣọ̀kan sí gbogbo yín lọ́wọ́dọ̀ àwọn ará Fílístì.
Then at the end, tó bá kàdé sálẹ̀ ní chapter 8, nígbà tí Samuel lọ bọ́ lọ́hùn pé sà, wọ́n mà ti reject mi àsọba, àwọn ọmọ tí mo fi sórí oyè, wọ́n ti reject wọn.
Ó sì ṣe, nígbà Samuel di arúgbó, tí ó sì fi àwọn ọmọ Ísírẹ́lì méjèèjì fún Ísírẹ́lì, Orúkọ àkọ́bí a sì máa jẹ́ Ismaili, orúkọ èkejì a sì máa jẹ́ Abu. Wọ́n sì
Mama, mo ti kà á. Wọ́n dẹ̀ ti wá sọ pé wọ́n ní wọn ò fẹ́ ọmọ Samuel méjèèjì. Samuel lọ bá Ọlọ́run. Then nígbà tó máa fi gbàdúrà tó sọ ní chapter 8 1 to 10, ó ní Samuel, ó ní nǹkan tí àwọn aráàlú bá fẹ́ ní kò ṣe fún wọn. Mi ò fẹ́ gbàlàyé ẹ̀ yọ̀nba fún wọn. Then 1 Samuel 9, nígbà tí wọ́n máa yan ọba, kẹ́tẹ́kẹ́tẹ́ ló sọnù fọjọ́ 3. Kò síbi tọ́lọ́run ti lè wá òdodo jáde. Òdodo kan ló fẹ́ jáde ní gbogbo jákujàku tó wà, òdodo kan fẹ́ jáde. Bóyá award tó yẹ kí gbogbo ògo ológo tó yẹ kí Abẹ́ Babalọ́lá tó ń fọ́pọ̀ mọ́yọ̀ káàkiri gbogbo ẹ̀, bóyá Ọlọ́run fẹ́ fi disgrace ẹ̀ kó tó lọ. Then tó bá dẹ̀ tó wá wò 1 Samuel 4 verse 20, 23, 24, 25, ó ní Eli kúkú òjijì ní age of 99. Eli kúkú òjijì ní age of what? 99.
Élì sì di ẹni 99 ọdún, ojú rẹ̀ sì rí bàìbàì, kò sì lè ríran. Ọkùnrin náà sì wí fún Élì pé, èmi ni ẹni tí ó ti ogun wá.
Èmi ni mo togun wá.
Lónìí ni mo sá ní ojú ogun.
Mo sá lójú ogun.
Ó sì bí pé, èé ti rí, ọmọ mi?
Èé ti rí, ọmọ mi?
Ẹni tí ó mú ìyìn náà wá dáhùn. Ó wí pé, Israẹli sá níwájú Fílístì.
Israẹli ti sá níwájú àwọn Fílísítìnì.
Ìṣubú náà sì pọ̀ Àwọn ọmọ rẹ̀ méjèèjì,
Ìṣubú yìí pọ̀ gidigidi. Hófínì àti Fíníásì, wọ́n ti kú.
Wọ́n sì gba àpótí ẹ̀rí Ọlọ́run. Ó sì ṣe, nígbà tí ó dárúkọ àpótí ẹ̀rí Ọlọ́run, ó ṣubú lẹ́yìn kúrò ní ìjókòó lẹ́bàá bodè, ọrùn rẹ̀ sì ṣẹ́, ó sì kú.
So jọ àwọn question Nàìjíríà má ti ẹ̀bí mímọ́ torí ọ̀sẹ̀ yìí ní bá dé mi. Tó fẹ́ náà wọn gbóyún mi wá sí ìlú yìí, gbogbo ẹ̀ ló yé wa.
Ẹ̀mí yẹn aṣọ̀pọ̀ ẹ̀, bàbá.
Thank you, sir.
All right, bàbá, ẹ jẹ́
Then eléyìí tó dẹ̀ tó wá sọ ní tìdájọ́ yẹn, báwo ló ṣe ṣe Jésù ní Luke 23, Luke 23 from verse 30, ó ní dá Bárábà lẹ̀ fún wa. Níbo ni Fárótìmí ní very good judgement? Ta ló fẹ́ bá jòkó sí kóòtù ẹ̀? Ta ló fẹ́ kọ́? Ta ló fẹ́ kọ́ thesis? Ta ló fẹ́ kọ́? Òfin mélòó ni Nàìjíríà ń lò? Eléyìí tó ń fi ṣe 12 to third, wọ́n ní wọn gbọ́dọ̀ sọ ní any court ní Nàìjíríà lọ́wọ́ ó wà ń bẹ̀. Then eléyìí tó fi gbáwó lọ́wọ́ sẹ́wọ̀n, wọ́n ní kò sẹ́ni bọ̀ tó gbúdọ̀ lò. Then kí la wá ní Tinubu ṣe tó fi di oṣù ó dófàdíyà abẹ́ hate ẹ̀ tó tó yìí? Ogun Tinubu ti tán títí lọ di second time, ogun ẹ̀ ti tán. Tàbárẹ́ni tó dúró sọ̀nà ẹ̀ bí katapila ò pa àárín kan àárín
Bàbá.
Àárín ìbínú Ọlọ́run.
Ó dáa, bàbá, Ọlọ́run á jẹ́ kẹ́mi yín gùn
Tí Jésù bá lè rí good judgement níwájú Pilate.
Wọ́n sì kígbe sókè lójú kan náà wípé, mú ọkùnrin yìí kúrò, kí o sì dá Bárábà sílẹ̀ fún wa, ẹni tí ó sọ nínú túbú nítorí ọ̀tẹ̀ ìlú, nítorí panṣágà ni. Pílátù sì tún sọ̀rọ̀ pé, kí ni ẹ̀yin fẹ́? Ṣùgbọ́n wọ́n kígbe wípé, kàn án mọ́ àgbélébùú, kàn án mọ́ àgbélébùú. Ó sì
Níjẹ́ Fárótìmí wọ́n ti fi ń time yìí, wọ́n lu Jésù bí bàrà, wọ́n tún pọ̀n mọ́gi. Fárótìmí ṣẹ̀fẹ̀ wá gba judgement. Báwo la ṣe fẹ́ yọ ọwọ́ ẹ̀ sókè? Ṣé wọ́n ṣe fight wà ní láàrin wọn àti Babalọ́lá?
Ó dáa, bàbá, torí àkókò wa, ẹ jẹ́ ó sì kú bí àwọn ìbéèrè bíi méjì ká sáré manage àkókò yẹn. Bàbá, ẹ̀yin gẹ́gẹ́ bí arìnrìn àjò tó jẹ́ ẹ̀ ń lọ sókè òkun káàkiri, ẹ tó ṣẹ̀ṣẹ̀ dé láti kan, ẹ tún lọ ọ̀kan láìpẹ́ yìí náà, ó dá mi lójú. Ojú wo lẹ rò wípé wọ́n fi ń wo gbogbo ọmọ Nàìjíríà lókè òkun?
Ah, question burúkú lobìnrin yẹn. Ọmọ tẹ́jọ́ bí Britain ti sọ́rí. Ó ní owó tó ń jí láti Nàìjíríà wọnú Britain táwọn Babangida jí tí ṣe báwọn tó wà láyé, Danjuma wọn ò lè gbowó ọwọ́ ẹ̀, Abdulsalam wọn ò lè gbowó ọwọ́ ẹ̀, Babangida wọn ò lè gbowó ọwọ́ ẹ̀, Abdulsalam wọn ò lè gbowó ọwọ́ ẹ̀. Gbogbo àwọn gọ́ọ̀mẹ̀ntì tó wà ní Amẹ́ríkà everywhere, wọ́n dẹ̀ mọ̀ pé olórí olè láti ní láti bẹ̀rẹ̀ àwọn bàrà wò. Ṣùgbọ́n rántí gbà tí Augustus Aikhomu tó lọ kọ́ church sílùú ẹ̀, lọ wo lórí íńtánẹ́ẹ̀tì, lọ wá jáde. Mi ò sọ pé mi ò ń kúrò níbí, mi ò ń sọ̀rọ̀ èèyàn. Tó bá bí mi ni màá bí ẹ, nǹkan tó bá bí mi ni màá dàlú ẹ lójú, màmá bá tèmi lọ. Ṣé nǹkan tó ṣẹlẹ̀, ẹni tó ń launch church fún Aikhomu, ó sọ pé ó ní òun ò mọ̀ pé èṣù lè kọ́ church. Tó ń launch Catholic Church yẹn sọ pé òun ò mọ̀ pé èṣù lè kọ́ church. So Aikhomu mọ Ọlọ́run ṣá, pẹ̀lú kan tó ń ṣe ní àlè moscow, pẹ̀lú kan tó ń ṣe ní gbogbo òun àti Babangida, ó ga o. So then question tó wá béèrè ni pé ojú burúkú náà fi ń wò wá.
Ojú burúkú.
Bẹ́ẹ̀ ni, nítorí pé green passport yẹn ò ní meaning lójú wọn.
Wọ́n ti rí ìwà Babangida, wọ́n rí ìwà Buhari, wọ́n rí ìwà Ìhómù, wọ́n rí ìwà gbogbo wọn. Then àwọn ló ń dọ́kítọ̀ wa. Ṣó ti yé? Tó bá gbọ́ wọn fẹ́ kàlàáfíà wa, àwọn náà pàápàá ojú tó béèrè, ojú tó fi ń wò wá ń lo òyìnbó yẹn, kójú wọn fọ́. Ṣó ti yé? Nígbà tó lè bá jalè kẹ́ni, mo ti wà ń bì í rí tí ìkan nínú àwọn olùṣọ́ àgùntàn mi, ó lóun bẹ́ẹ̀ nìkan níbẹ̀ yẹn tó ń ta diesel. Ó ní diesel. Mo ní bẹ́ẹ̀ ni, kí ló mí pẹ̀lú diesel ẹ̀? Ó lóun tẹ̀ fẹ́ sọ fún mi ni pé Aláùsá ló wà nídìí generator wọn, so yellow keg the generator yóò lè wá máa tà fún wa ní lesser price lórí àwọn kan wà tó ń rà lọ́wọ́ ẹ̀. Mo níyẹn èmi, báwo ló ṣe rí mi kí n ra nǹkan ó lè jọ lọ kẹrù ẹ̀? Ọjọ́ yẹn ni mo lè dànù bí, torí it's a bad influence on the yard. So àhùwà tó dáa, wọ́n ní ilé láti ń kẹjọ kẹsọ̀ ròde. Dẹ́nẹ̀ kejì, ó ní kàkà kí n bí ẹgbàá ọ̀bùn, máa kúkú bí ẹyọ kan kiri ń fi dá aráyé lójú. Níbi tí Nàìjíríà, àwọn olórí wa àtàwọn bàbá wa jalè dé, wọ́n fagilé history. Wọn ò dẹ̀ mọ̀ pé time will tell, time will surely judge, and time will come, then time will surely to judge. Oh, ṣé Tinubu ni? Oh, we remember when he pẹ̀lú fẹ́ wọ̀ ìjọba tí, oh, Buhari, oh, time Boko Haram, wọ́n pa ẹ̀gbọ́n Ìgbòho, then àwọn èèyàn wọ́n bá yàn sùn, wọ́n kó màálù káàkiri títì Èkó. That is regime. Ìtàn kan nìyẹn o. Then what was Abdulsalam? Oh, Abdulsalam, he looks like a downtrodden human being tó ń gbàgbọ́ kan sẹ́gbẹ̀ẹ́ tó ṣe gbẹ gbọ̀ngbà tó ń gbé bòjọba fún tán, he looted everything. So sir, ojú tó ń fi wò wá ju ojú house boy náà fi ń wò wá. Ojú kíni? Ojú house boy. Lẹ́yìn tó máa fojú house boy wò wá, wọ́n tó máa fojú olè wò wá. Mo ti ja ìjà kan pẹ̀lú question tó béèrè yìí. That was 2000, 2008, 19. I was on BA business class going to London. On getting to London, when we came out from the plane, I saw them releasing their dogs, giant dogs, moving everyone around us. Then I went to the immigration office. I said, "Come on, this is uncalled for. Other people has been going through the other line." It was when we came out from this BA. Only said, "If you have time, can you wait and see? Can you stand in here?" Because they have camera inside the plane. They monitor anything from all the whole bags, everything has been monitored. When we came in, there is one Nkechi and Okoli. I saw their passport. They said they came in for what? For wedding. For wedding. For wedding, and they were going back. A wedding of our day. Sir, inside the cake, they sold cocaine. Then you know they gave us the right during the time of Audu Ogbeh so that we can export yam to America, everywhere in the world. But we were banned when people now opened the hole inside the yam and put cocaine. Now we'll be taking drug to them since independent. Now drug is coming back to Nigeria now. So whatever goes up at times, we come down again. So that's what we're facing here. That is what we're facing.
All right.
Ojú tó fi ń wò wá, kì í ṣe ojú tó dáa. Àwa náà àdẹ̀hùwà tó dáa. We believe we are pocket lawyer. Because he said in the book of Exodus, Exodus 23 verse 20, he said, "Má ṣe mú áńgẹ́lì tí ó ń mú ẹ lọ, má mú bínú. Tó bá ti mú bínú." Then Deuteronomy 28 verse 15 to 16. Then Deuteronomy 28 from verse 47 to the end. Only I will make your enemy to come and what? For you to serve your enemy. Lamentation 4, Lamentation 5, go there. Ó láwọn bàbá wa ti ṣẹ̀. Ìyà ti jẹ wá, àwọn àjèjì wa ń ta omi wá fún wa. Nígbà tí Nàìjíríà bá import toothpick, nígbà tí Nàìjíríà bá import salt, tí Nàìjíríà ń gbé rodo wá láti Dublin, tí Nàìjíríà ń gbé rodo wá láti London, tó ń gbé tàtàsé wá, ṣé wọ́n kọ made in ṣé? Oh my God, question tó béèrè is a very useless question. Mi ò fẹ́ dá sí i nítorí pé a rò pé olè wà ní ọ̀dọ̀ wa ń bí ni. Àwọn white tó mọ fojú wò wá yìí ló jalè jù wá lọ. Nígbà tí ẹnìkan fún ẹnìkan l'umbrella tó kó 300 èèyàn lọ sí ìlú òyìnbó àṣẹrú. So what do you expect? Gbogbo wa la máa gbàdájọ́, àtẹ̀wé àtàgbà. Òyìnbó kò sóyìnbó lọ́run, kò séèyàn dúdú lọ́run. Ẹ̀mí lọ́lọ́run fún wa. Ó dẹ̀ ní bẹ́ẹ̀ lòun fún wa, Òun dẹ̀ máa tún gbà padà. Òun ní we came through the dust and we go back to the dust. So ojú tó ń fi wò wá ò bọ́ sí. Then ó bọ́ sí, kò bọ́ sí, ìyẹn ní ká má lọ́jọ́ wa. Nítorí ní Queen of Elizabeth, wọ́n ṣe coup, wọ́n pa ìyàwó king yẹn, wọ́n pa kòsí Kamela, yeah, Kamala ó l'accident, kí lorúkọ?
Princess Diana.
Diana ó l'accident. Wọ́n fẹ́ try ẹ̀, wọ́n ní kò sí mọ́tò jọ bẹ́ẹ̀, àwa la fẹ́ bẹ́ẹ̀. Then Dodi, wọ́n lè kúrò London. Then a lot of things happen. Then ṣe bí àwọn ọmọ àwọn èèyàn dúdú yìí náà máa lọ́ máa pa àwọn ọmọ wa ní Benin, ní Italy, ní Italy, everywhere, kájà wa máa bá wọn sùn, kán fún wọn lówó, kán fún wọn lówó. Ìkan ṣẹlẹ̀ ní Benin náà ní 1999. Ó ti lọ, ó ti ṣiṣẹ́, ó ti padà, ó ti kọ́lé. Nígbà tó dẹ̀ dé lọ́jọ́ yẹn náà, tó ṣe ló gbé fídíò sí, ó gbé fídíò sí àwọn èèyàn, fídíò táwọn òyìnbó fún, ó gbé fídíò sí, ó dẹ̀ lọ wẹ̀. Ìgbà tó máa fi dé lọ́kàn rí ibi tó ti ṣídìí lẹ̀, tájà ń bá sùn. What? Làwọn èèyàn bẹ̀rẹ̀ sí wojú ara wọn náà pé àwọn ìgbà tó máa fi wẹ̀ tó débẹ̀, he committed suicide.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.